Oníbèrè kan ó ti ju béèrè kalẹ̀ sí WhatsApp. Ó ní pé ṣé àwọn ìṣe Quran fún mi, ṣé a lè ka Quran ní mushaf láì ṣe pé àgbé láì ṣe pé alálàlà bó lè ṣe bèrè.
Kò dá káka Alukuran láì sọ láì lè lórí àlùwàlà.
Kò dá káka
Láì sí lórí àlùwàlà, bẹ́ẹ̀ ni. A ti sọ̀rọ̀ yìí níbi ìgbà tá à ń sọ̀rọ̀ nípa tọ̀hárọ̀. So torí pé Ànábì sọ pé sallallahu alaihi wasallam an la yamassa al-Qur'ana illa tahir wa la yamassu al-Qur'ana illa tahir. Àlàyé wá ti pé láà náfíà. So níbi riwaya mi wa la yamassa al-Qur'ana illa tahir la náhíyà. So ojú ọ̀nà mẹ́ta tó dà wá pé kò bá mú kí ẹni tí ò ma kó gbé Quran sórí wa. Àfẹn tí ọba jẹ́ ẹni tó ń ṣe háìdọ̀ tí àwọn onímọ̀ mi ṣe rúkṣọ̀ tí wọ́n sì dẹ́kun fún àbí pẹ̀lú dẹ́kun ṣẹ̀ríà látara pé tó bá jẹ́ olùkọ́ àbí jẹ́ akẹ́kọ̀ọ́ tó ní ìdìbò kó gbé Quran kí wọ́n fà gbàgbé tó ń há. So Quran kò sí láìfi. Báwọn kan sì rí i pé bóyá ó ti ẹ̀dí kalẹ̀ ká má bá a ṣe nítorí bá fẹ́ kí n bẹ́ gẹ́gẹ́ bá àwọn mọ̀lẹ́kí àṣírí àwọn àbálàbà tó nínú. Ṣùgbọ́n tó bá yàtọ̀ sáwọn eléyìí gẹ́gẹ́ bí ẹni tí oníjà ní bàlá ni àbí ọlẹ́gbẹ̀ẹ́ kékeré là, so kọ́ńtà wọn tètè lọ mọ́ra lọ ṣe mọ́ra, so wọ́n fẹ́ gbé Al-Qur'an, so kò fi gbé kò fi bẹ́ẹ̀ náà.
Ọlọ́run ọba ní A sì máa pọ́n ọ̀rọ̀ Ọlọ́run ọba ní.
Bẹ́ẹ̀ ni.
Ara béèrè tí ó wọlé ní akágbá ìpè ní.